Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, olórí ẹbí production, ṣé ẹ mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀? Èmi mọ̀, tẹ́yìn ò bá mọ̀, but ẹ máa rí láìpẹ́ nísìn. Òun náà jáde o láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Mohbad. Ó tiẹ̀ tún fi ṣe calling show ni. Àwọn èèyàn náà dá sí gẹ́gẹ́ bí ọgbọ́n tí wọ́n mọ̀. Wọ́n dá sí, wọ́n gbẹ́nu sí. Gbogbo wa náà là ń gbẹ́nu sọ̀rọ̀ Mohbad. So ọ̀rọ̀ àgbáyé ni o, kò ń ṣe family Alọ́ba nìkan mọ́. Ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tí oníkálukú wọn sọ lẹ́sẹẹsẹ àti nǹkan tí Latisneh ló ń jẹ́ olórí ẹbí. Thank you for watching. Till I see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àdúrà, please, nínú ẹjọ́ tàdúrà rò sílẹ̀.
Ó dà pé ọ̀rọ̀ Indomie yẹn nìkan ló fi kan àdúrà ní gbogbo ọ̀rọ̀ yìí.
Hello. Hello, don't go there. Kò sí nǹkan tó lè ya àdúrà. Àdúrà ti rojọ́ mọ́ra ẹ̀. Àìbá wọn sí ń bẹ̀ láìbá wọn dá sí i. Ẹ máa jẹ́ ká enlight ara wa. Àfi tí àdúrà bá tún sọ pé òun fẹ́ change ẹjọ́, tó bá sọ nǹkan tó lè save ẹ̀ nìkan ló yà kù. Lọ́wọ́ tá a wà yìí, wọ́n jọ wà ń bi téèyàn kú, tẹ́ ẹ̀ save life yàn, tá a dẹ̀ mọ pàtó nǹkan tó pa á. Ẹ wá ní ẹ ti get. Am I making any sense? Kò sí tó claim. Ṣebí bọ́n ṣe case Adédoyin náà ni wọ́n ṣe wá fi gbogbo àwọn tó rojọ́ yòókù lẹ̀, kọ́ wá ní Adédoyin nìkan ni kó lo ẹ̀wọ̀n. Ẹ jẹ́ ká máa enlighten ara wa. Bóyá yẹn làwọn èèyàn tó ń tẹ̀lé Wùnmí ń rò lọ́n ṣe ń attack àwọn èèyàn káàkiri. Am I making any sense now? Inifem, how are you jàre, Inifem?
Ẹ kúrò lè ta ọjọ́ mẹ́ta sàn.
Yes, àwa ni ẹ jàre. Sáré, quick one, torí àti round up.
Ṣe rí nǹkan tó kàn dùn mí jù ni àwọn group Wùmí, ọkùnrin, àwọn ọkùnrin tó wà láàrin wọn làánú ní mo kàn rí gẹ́gẹ́ bí ẹni tí orí ẹ̀ ò pé.
Ẹ máa sọ̀rọ̀ lọ, mo ń bọ̀.
Nínú gbogbo tó wà lẹ̀, ó ti fojú hàn pé gbogbo nǹkan yìí kò ṣẹ̀yìn Wùmí. Ẹ̀dẹ̀ jọ́kùnrin, ẹ̀dẹ̀ ń support ẹ̀ pé nǹkan tó ń ṣe pé kò ní fault, kò ní fault, kò ní gbá. Tẹ́ ẹ bá wo àwọn dáadáa, máa mọ̀ pé wọ́n níyàwó lé o, because a reasonable man kan ò ní sọ wípé nǹkan tí lady yẹn ṣe ó dáa. Bí ẹni tó bá ní ọpọlọ lórí kò ní sọ pé nǹkan tó dáa bẹ́ẹ̀ ni wọ́n ṣe. Then the issue of àdúrà yẹn, èmi ò believe pé àdúrà náà ò ní gba portion ti tẹ̀ nínú nǹkan tó wà nílẹ̀ yìí o, because gẹ́gẹ́ bí ọmọ tán kọ́ tó gbẹ̀kọ́, tó dẹ̀ nífẹ̀ẹ́ ẹ̀gbọ́n ẹ̀, tó bá pé lóòótọ́ o nífẹ̀ẹ́ ẹ̀gbọ́n ẹ̀ kan tí ẹ̀ wo iye ọdún 2 sí 3 tó fi mú ẹ sọ́dọ̀, tó ń fún ẹ lóúnjẹ, tó ń furaṣọ fún ẹ, tó ń tọ́jú ẹ, o dẹ̀ wá hide nǹkan tó mọ̀ tó wà glaring, tó mọ̀ pé nǹkan tó ṣe púpọ̀ ẹ̀gbọ́n ẹ̀ nìyí, tó ò lè sọ síta, o wá ń parọ́, ò ń kọ́ fàyàwó ẹ̀gbọ́n ẹ̀. Ah, ṣé bí wọ́n ló tẹ̀lé nìyí? Ó yẹ kó lè dúró tán, ó yẹ kó lè dúró tán fún un ni. Ṣùgbọ́n nínú statement ẹ̀ kankan tínú mi kàn tún dùn jù sí nínú statement ẹ̀ ni pé tán orí tán bá bí léèrè, wá sọ wípé Wùmí ló sọ fún mi, Wùmí ló wú sọ
Ẹ̀hẹ́n, ẹ gbọ́.
Níbi ọgbọ́n.
Ní ọ ní mo mọ̀ páwọ̀ ẹ̀yin tẹ́ ẹ lọ́pọlọ lẹ máa ń wá sọ́dọ̀ ọ̀rú wa. Ẹ̀yin tẹ́ ẹ sọpọlọ yín sínú ilé lẹ máa wá. Báwo ni ẹ gbọ́ gbẹ́jọ́ tó ń wù mí rò lẹ́yìn? Nítorí àwọn tó ń jà fún wọn ọ̀rọ̀ bá rò bẹ́ẹ̀. Ǹjẹ́ ẹjọ́ wo ló lè sọ pé kó máa lọ́lé bó jàre?
Kò sí o. Wọ́n wá ń bi eléèrè wípé how sure are you? Olóò trust nǹkan tó bá sọ. Definitely wọ́n jọ gang up.
Ṣé òkè wọ́n wá sentence nínú nǹkan tí àdúrà sọ yẹn, wọ́n wá sentence àdúrà nìkan, wọ́n á ní kí Wùnmí máa lọ́lé?
Kò possible.
Ẹ ti gẹ́ ẹ ti yẹn ní kẹ́ ẹ bá mi highlight àwọn tó ń jà fún Wùnmí.
Gẹ́gẹ́ bí ọmọ tó rí ẹ̀ pé nígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀, the first person tí ìyàwó ò bá lè pe ẹ̀gbọ́n, tí ò lè pe bàbá, ìwọ ló yẹ kó kọ́kọ́ pe bàbá yín pé daddy mi, nǹkan báyìí ṣẹlẹ̀ o, gẹ́gẹ́ bí ọmọ tó ní ọpọlọ.
Àbí?
Bọ̀ torí tó ti promise ẹ̀ tó jẹ́ kó máa padà lọ lò ní pàǹtí.
Ẹ bẹ Ẹ jẹ́ kí mò ń bọ̀, àǹtí Fọláṣadé, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò á dọ̀dọ̀ yín sí, ẹ má bínú.
Ó lè sòótọ́.
Ìyẹn ni ó fi wá jẹ́ pé àdúrà tó bá promise ẹ̀ ní nǹkan, ṣé kò mọ̀ pé tóun bá kọ́kọ́ lo ẹ̀wọ̀n, òun á kọ́kọ́ lo ẹ̀wọ̀n náà kó tó wá gba nǹkan tó fẹ́ wá gbà yẹn? Àbúrò pé tó bá ti rojọ́ ìtàn, then nǹkan tẹ́ni ẹ fẹ́ fún mi dà, wọn ò tún bá ọmọ yẹn rò bẹ́ẹ̀ wípé ó máa kọ́kọ́ lọ ṣẹ̀wọ̀n náà, tó bá ti jọ dé látẹ̀wọ̀n ní gbogbo promise yẹn ṣe máa ṣẹlẹ̀. Am I making any sense?
Tí ò dẹ̀ lè work mọ́ tó bá dé.
Tí nǹkan ti bàjẹ́, nǹkan á ti bàjẹ́. Am I making any sense? Because àwọn tó ń tẹ̀lé Wùnmí, wọn ò bá wọn rò ó.
Tó gbọ́n àwọn tó kóra wọn jọ yẹn, tó ń pera wọn ní Wùmí supporter àbí kí ni dìdìrín ara wọn pera wọn, tí mo bá ṣe mistake ìjà sínú group wọn gbà mí bàbá kàn máa wò pé ah, ṣé ọpọlọ àwọn eléyìí dojú délẹ̀ níbi ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀?
Èdè ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, ṣé ẹ̀rí pọ̀rọ̀ tó rùn létí lẹ̀ ń sọ ni ọ̀rọ̀ tí ò mọ ọpọlọ wá, tí ò mọ ọgbọ́n dání? Mo sọ pé táwọn náà bá dá jókòó, wọ́n máa máa wò pé ṣáwọn làwọn sọrú ọ̀rọ̀ yìí. Mo ṣú ọ̀pọ̀ àwọn náà máa máa rò nínú ara wọn pé ṣé nǹkan táwọn sọ ìṣó mọ́pọlọ dání.
Ẹ ṣé gan. Yeah, ẹ ṣé gan. Ẹ bá mi mú tùnà jàre. Àǹtí Fọláṣadé, àbí sọkùnrin ní àbóbìnrin ni mọ? Ó yá, ẹ sọ̀rọ̀.
Ṣé mo jọ ọkùnrin ní ọkọ
Ẹ no, mi tiẹ̀ gbóhùn yín tẹ́lẹ̀, ẹ má bínú, ẹ má bínú. Mo mọ̀ pé ó ń gbé, mo mọ̀ pé nǹkan ń ja yín lára jẹ, ọ̀rọ̀ ń gbénu yín.
Ẹ bàbá mi kò rí ní já mi lára jẹ, ó dẹ̀ tún já mi lára jẹ because àti àwọn group tó sọ pé tó ń sọ ìyàrá lèmi náà come across them, wọ́n kàn ń ṣàdúrà fún mi ni. Ah, ìyá mi wàá ṣe kinní kan pé kí ló ṣẹlẹ̀ gangan náà? Ṣé wọ́n ti free Wùnmí ni? Ṣé wọ́n ti mẹ́ni tó pa Mohbad ni? Because kò yé mi. Ẹ̀ ń ṣàdúrà fún Wùnmí, ẹ̀ ń ṣépè fún bàbá Mohbad. Ẹ jọ̀ọ́, àwọn tó ń ṣépè fún bàbá Mohbad, kí ni èpè tí bàbá yẹn gbẹ? Kí ni èpè tó ń ṣe? Kí ló wà fún?
Wọn ò fẹ́ justice nítorí pé àwọn
Ṣé tóun náà bá neglect ọmọ yẹn, bí ìyá tóun náà bá neglect ọmọ, bí ìyá ṣe neglect ọmọ, àbí tó fi wọ́n lẹ̀, ṣé ayé Mohbad máa rí bó ṣe rí? Mohbad fúnra rẹ̀ ti fẹ́ náà rẹ̀ sọ pé bàbá òun sọ́fà, ó yáwó lórí torí tòun, kò rí ìyá náà. Ẹni tó bá ṣépè fún bàbá yẹn, kóun náà gbàdúrà kí ọmọ ẹ̀, ìyàwó ọmọ ẹ̀, kó ṣe ètò jù bẹ́ẹ̀ lọ fún ọmọ ẹ̀ ọkùnrin náà. Ìyẹn by the side. Ọkọ ẹ̀jọ̀, nítorí Ọlọ́run, tẹ́ bá wọn bẹ ṣe máa ríṣì Prime Boy, kó má gbóúnjẹ jẹ ẹni tí tó bá gbé wá fún wọn kó tó dijọ́ yẹn, kó má lọ pàdánù.
Ṣẹ́rí àǹtí, níbi tẹ́ dé yẹn.
Kó má lọ pàdánù sínú cell kó tó dijọ́ yẹn o.
Àǹtí, ṣẹ́rí níbi tẹ́ dé yẹn.
Mọ̀sá.
Ṣẹ́rí níbi tẹ́ dé yẹn, mi ò lè help Prime Boy.
Yes sir.
Prime Boy ló máa help ara ẹ̀.
Ah.
Oyè yín, àwa ti ṣe rí gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, ẹ bá mú kẹ́ lè gbádùn mi dáadáa torí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn important.
Mo ń gbọ́.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, àwọn tó ń tẹ̀lé fún mi, wọn ò wo other effect. Àwọn kan wò pé wọ́n ń bú Wùnmí, wọ́n ń accuse Wùnmí, wọ́n ń ṣìgbà no kí pé wọ́n ètí Wùnmí. Gbogbo case ó point on Wùnmí. Wùnmí dẹ̀ refuse láti sòótọ́ ọ̀rọ̀ tó mọ̀, because gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ nínú táwọn ará inú ilé ẹ̀ ń sọ yẹn, òun ló yẹ kó máa sọ, kó máa ṣàlàyé, kó yẹ òun ló yẹ kó máa ṣe ìyàwó lé òkè kò wá.
Mo sì fẹ́ sọ̀rọ̀ okú.
Ẹ mò ń bọ̀, ẹ ẹ mò ń bọ̀.
Mo sì fẹ́ sọ̀rọ̀ tó ti bá ti wọ mọ́tò sẹ́ẹ̀ ní gbọ́ mi.
Ó yá, ó yá, ó yá.
Ẹ ní gbọ́ mi.
Ó yá, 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 ó yá.
Ṣó ti yé yín? Prime Boy yìí ò ní nǹkan kan ṣe pẹ̀lú kíní gbogbo ẹjọ́ tó ti ń rò láti jẹ ọjọ́ yìí. Prime Boy ò sínú ilé pẹ̀lú, kò bá yín délé, kò tẹ̀lé yín lọlé. Kí ni ti Prime Boy pé yẹn ọjọ́ jà ní venue tó ti ṣe kí ló ṣe party ló ṣe nàbí bolólo live show, wọ́n jọ ìjà bẹ́ẹ̀, kí ló fi mú kú dání lọ sínú ilé? Kí ni ti Prime Boy ń bẹ̀? Prime Boy fẹ́ràn dẹ̀ ti ní pé Wùmí fẹ́ fà òun sí rìn ni.
Kíní ni? Prime Boy ti di Professor Pella, ó ti di Professor Pella nìyẹn.
Yé yín? Ẹ̀hẹ̀, kó má bàa kú, kó lè fọ ohun tó ló máa sọ̀rọ̀, kó lè fọ ohun níjọ́ on the 6, kó má ti lọ gbẹ̀yìn bẹ́ẹ̀ bọ́jà kó tó dọ̀ on the 6. Àwọn tó bá mọ Prime Boy, kó má gbà kọjá lọ́wọ́ anybody. Ìyẹn bẹ́ẹ̀. Ṣẹ́rí Wùnmí fúnra rẹ̀ ló ti fa gbùrù sí, ó ti fa gbùrù, ó dẹ̀ ti fi gbùrù tí ń fa gbó fún àtàǹtí ẹ̀ tó ń ṣẹnu wótòwótò káàkiri. Wọ́n ti fẹjọ́ síra wọn lọ́sẹ̀ already. Àwọn kan ló máa ń mẹ ẹni tó bá mẹjọ́ rò, kó rántí ẹni tó mọ̀ ọ́ gbọ́, kó rántí ẹni tó mọ̀ ọ́ gbọ́. Wùnmí fúnra rẹ̀, ọkọ ẹ̀ kú tá èkó first day, ó sáré ń post. Ta ló wà lọ́sítù tó ń da mi lé lórí ọjọ́ 3 kó má tí ì dìde? Ordinary ọkọ lásán, ẹnu ìyàwó máa wọ wò ni, talkless of celebrity pé ó tẹ̀rí jájẹ. Ó ti ń sáré post sórí kílẹ̀ ṣe ń porúkọ ẹ̀. Tó bá ní kó ṣe DNA, òun ló fà á nà, òun ló prompt kó máa sọ pé kó máa fura sí pé kíní kó ṣe DNA. And èmi ò dẹ̀ rí nǹkan tó jẹ́ big deal nínú DNA tó ní kó ṣe tó tọkọ ẹ̀ bá mọ́. There is no big deal there. Kò jẹ́ kó tiẹ̀ fún ẹ ní headache rárá. Owó tí bàbá African TV ń sọ ẹ̀ máa gbà lọ́fẹ̀ẹ́ ló fò ní nígbà tọkàn mi mọ̀ pé ọkọ mi ló lọ́mọ.
Ẹ ṣe gan.
Gbogbo ẹ̀ ó tiẹ̀ ti dojúrú báyìí.
No, kó a máa tó náà.
Gbogbo ẹ̀ ti dojúrú, oníkálukú wa ń bára wọn jà lórí ọ̀rọ̀ Mohbad. Ò ṣe Mohbad, kò sóòótọ́ mọ́, kò sẹ́ni tó fẹ́ sóòótọ́.
Àbí?
Ẹni tó ṣe nǹkan burúkú, ẹ̀ fẹ́ sóòótọ́ fún kó mọ̀ pé nǹkan tóun ṣe ò dáa, ẹ̀ ń gbè lẹ́yìn ẹ̀, ẹ̀ ń gbè lẹ́yìn ẹ̀.
Well, it is well with mommy Mohbad o. It is well with ìyá Mohbad. In fact, it is well gidi ni. Èmi ò ríro abiyamọ yẹn rí. Èmi ò ríro ẹ Ọlọ́run rí o níjọ́ tí mo ti délé ayé mi. Ah, kọ́kọ́ kù tí a lọ gbọ́ ọmọ yẹn kọ́ lọ sọ sílé ilé báwọn tó nídìí ọmọ tó bá lọ sọmọ sílé ilé ó better. Èmi ò ríro abiyamọ tí wọ́n rí. Wọn ò ní tara kínkínní báyìí.
Ẹ ṣé gan, ìyá wa.
Sàlámà lẹ́kùn.
Ẹ ṣé gan, ìyá wa. God bless you. Abiamọ ní mo rí pé ẹ sọ̀rọ̀ with abiamọ ni. God will continue to bless us torí a ti ń round up ni. Andy, do you have anything to say? Quick one.
Yes, please.
Because mo ń travel lálẹ́ yìí, mo ń travel lálẹ́ ibi ṣe wà yìí.
Mo ní nǹkan láti sọ. Èmi náà lọ Scotland lálẹ́, àjọ ń lọ ni.
Ah, èmi náà, èmi ń lọ Belfast.
Ok, nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo fẹ́ ká rántí pé everybody is saying that we are fighting for justice, but justice oríṣiríṣi là ń fight fún. To me, if we don't believe in Nigerian system, why are we on social media or somewhere else tá à ń pariwo justice?
Yeah, screaming like a dog.
We know Now we know that the justice that we are asking for is not that we are going to have 100%, but we should still believe on Nigerian police. Why? Àti bẹ̀rẹ̀, a rí pé wọ́n complicate issue. You understand? But when we look at this case, every time, every day, don't change dimension, don't twist, because we are having different revelation tó ń jáde láti bẹ̀rẹ̀. Nítorí ẹ̀ ní ìfẹ́ ká condemn Nigerian police authority.
Ẹ fún one star bí ni, ẹ fún one star, ẹ fún one star.
Because tí a bá condemn because tí a bá condemn because tí a bá condemn Nigerian police, you understand, what are we shouting for that we need justice?
Ẹ fún one star now. Ẹ má jẹ́ kó jẹ́ TikTok nìkan ló fún one star.
You understand? Kò sí nínú ẹ̀. Another point is this: ṣe rí àwọn tó ń gbèjà Wùnmí, wọ́n mọ̀dí tí wọ́n fi ń gbèjà Wùnmí. Yorùbá máa ń sọ kinní kan, wọ́n ní ẹni táyé ẹ̀ bá ti bàjẹ́, a máa wẹ́ ẹni kúnra ni.
Ah, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o.
Ah, Yorùbá ló sọ bẹ́ẹ̀.
Ẹ ok.
Ẹni táyé ẹ̀ bá ti bàjẹ́, a máa wẹ́ ẹni kúnra.
Nínú ìwé wo?
Ah, ṣe understand nǹkan tó ṣẹlẹ̀ yẹn? Ah, not every single mother ló bad. Ṣe understand? Àwọn single mother ní ìwà tó jẹ́ pé wọ́n lọ́pọlọ bí ẹni tó wà nílé ọkọ lọ́nà ni.
Bẹ́ẹ̀ni, wàláì, ọ̀rọ̀ lẹ sọ.
Ṣe understand?
Yes. Absolutely.
I can tell you this for free. I can tell you this for free. Olórí, possibility wà kí Prime Boy kó jáde before the six kó tó wá sí court. Possibility wà.
Kí lẹ
There's a work going underground. You understand? Because this is what Mice àjọwà lórí platform lánàá. Ó ní òun lọ wo Prime Boy ní pàǹtí. Ó dẹ̀ sọ statement yẹn fún wa pé there is tendency pé Prime Boy ó máa jáde wá. Ṣe understand? Ṣé wá rí àwọn tó ń defend Wùmí? Ṣe ń gbọ́?
Clearly.
Àjọ wà ní orí Paparano, àjọ wà lórí Paparano lánàá. One thing I love Paparano for is that ó máa bring ìwọ tó bá believe pé ó wà ní Wùmí side, ó máa bring wọn in. Ìwọ tó bá believe pé you are just neutral, ó máa bring wọn in. Ìwọ tó bá mean pé ó wà lọ́dọ̀ ọlọ́ba, ó máa bring everybody in. We will drag it there. It's a conversation. And when you look Paparano very well, ẹnìkan tó yẹ kó wà blunt, ló wà straightforward, ẹ máa mọ ibi tó ń lọ. All what he wants is justice. But unfortunately, yesterday, I don't want to mention name. Unfortunately, yesterday, there is a question that was put out to everybody. Wọ́n wá ti question yẹn, wọ́n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Wunmi supporter tó yẹ pé we all knew that pé these people, they are supporting Wunmi. Wọ́n wá béèrè question pé, can you, if you are a criminal lawyer, can you defend Prime Boy? Olórí, tẹ bá gbọ́ nǹkan tí wọ́n sọ, wọ́n ní no, they can never defend Prime Boy. But you call yourself a criminal lawyer. Let's assume that you are a criminal lawyer and your client comes to you pé nǹkan báyìí ló ṣẹlẹ̀, nǹkan báyìí ló ṣẹlẹ̀ o, ṣé o lè defend mi? Wọ́n náà wọ́n lè defend the Prime Boy. Then nǹkan tí Paparano tún wá ṣe ni pé ó wá padà sọ́dọ̀ àwọn tó believe pé bóyá wọ́n wà ní Ọlọ́ba side, Joseph Ọlọ́ba side. Can you, if they say, okay, Wunmi is a criminal now, you understand, Wunmi wá bá yín pé, can you defend Wunmi? Wọ́n sọ pé yes, àwọn lè defend ẹ̀. That mean to say, ṣé ní gbogbo àwọn tó ń tẹ̀lé Wunmi, ọpọlọ wọn yòrò, one way traffic ni wọ́n. One way traffic òun ni wọ́n. Ṣe understand? One way traffic òun ni wọ́n.
Ọ̀dà yẹ ẹ̀dá.
Now Ká wá padà sí nǹkan tó ṣẹlẹ̀ ní court, because wọ́n ẹni tí ó jẹ́ lọ́ọ̀yà fún Ọlọ́ba, ṣe understand, Joseph Ọlọ́ba, tí wọ́n béèrè pé ok, àwọn fẹ́ Prime Boy ní court. Àwọn lọ́ọ̀yà tó ń defend Wùnmí, wọ́n object ẹ̀, wọ́n object ẹ̀ ní court, ṣe understand? But ẹ má yẹ ká gbàgbé, judge tẹ́ ń pè yẹn kò ń ṣe judge o. This is a magistrate court. It's not a judge. She's not a judge, she's magistrate. Òun ló wá oppose ẹ̀ pé no, but eventually ó agree pé the next hearing, Prime Boy máa wá sí court.
Why tán fi fẹ́ hide Prime Boy?
Well, it's best known to them. Ṣé mo pé àwa ò sí ní the law, àwọn ló mọ law. Ṣé understand?
So law ní kí Prime Boy wá sọ tẹnu ẹ̀.
Ẹ wá mọ̀ nǹkan tó happen, ẹni sùúrù, ẹni sùúrù, kẹ́ bá lè mọ̀ fáwọn tó ń tẹ̀lé Wùmí wọn ò lọ́pọlọ.
Ha.
Wọ́n tún bèrè kí láàárọ̀ ẹ̀, a tún deliberate, a deliberate láàárọ̀ ẹ̀ lórí Paparano.
Bọ̀dá yìí.
Ṣe understand? Wọ́n ní Ẹ kò yẹ, wọ́n ní kò yẹ kí Prime Boy wá sí court.
Ẹ bá mi ṣe.
Àwa béèrè lọ́wọ́ wọn pé kí ni reason tó yẹ kí Prime Boy ti wá sí court? Wọ́n ló ti give statement. Ah, ó ti give statement. Okay, statement àwọn ọlọ́pàá ẹnu kan dúró lé lórí. Àwa béèrè question lọ́wọ́ pé okay o, Àdúrà, bàbá ọlọ́ba, Wùnmí, táwọn ò give statement ni? Wọ́n ní wọ́n give. Ṣe bí wọ́n wá sí inquest ní wọ́n bá dákẹ́ ni wọ́n ò lè sọ̀rọ̀. Ṣe understand? Kẹ́ bá lè mọ̀ pé wọn ò lọ́pọlọ àwọn tó ń defend Wùnmí. But nǹkan tẹ́mi máa sọ ni pé, ṣé rí Àdúrà, from bẹ́ẹ̀ ṣe ń wò ó, Àdúrà ti fọ́gbà yọ̀gà.
Thank you.
Because Àdúrà ti fọ́gbà yọ̀gà, because ẹ rí pé ọ̀rọ̀ gbogbo wọn ó ń contradict ara wọn.
Bẹ́ẹ̀ni. Yeah, Prime Boy ló máa wá bá wọn bàjẹ́. No, ẹ jẹ́ yeah. So
Ìtọ́nà mo ṣe ń sọ fún yín pé to some extent we need to pray Àdúrà.
Yeah. So ẹ jẹ́ ká fi yòókù, ẹ jẹ́ ká fi yòókù kí lè fáwọn yòókù náà.
Some extent
Àtúpàdé lẹ́lọ́ màá lè ní time because of time factor.
No justice, no peace, no DNA, no burial.
No. Ah, No burial ni o. Ó dìgbà tá a bá ṣe gbogbo ẹ̀ tán. Yeah, mò ń bọ̀ o. Àǹtí Mímì, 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 Mímì. Ẹ káàsán, quick one ẹ. Ẹ káàsán. Ẹ kálẹ́.
Can you
Yeah, we can hear you.
So, me, I will advise them before doing a DNA, they should see the justice first before doing a DNA test. Because if they should do the DNA test now, everything will go down.
It won't go down. It won't go down. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ńgbà yẹn ni.
Reason why I say that.
No, it won't go down.
No, the reason why I say that because what if the child Mohbad child?
Okay. What?
What if the child is Mohbad's son?
Ẹ̀yin ò dídé justice lọ́wọ́ náà. Ṣé ó ń torí pé wàá jẹ́ bàbá ọmọ ẹ̀ ló ní right láti pa?
Okay.
You know what I'm saying? Like,
I would like to say again. Yeah, I understand you. I don't know the reason why everybody is pointing at Prime Boy, which Prime Boy is not at that thing at home.
Nobody point. Sorry, madam. Nobody.
No, I mean Wunmi.
Okay.
Wunmi is pointing at Prime
According to their script, according to their script, you know what I'm saying? Like, you know now.
Yes, according to them, yeah, according to their script, everybody's pointing at Boy. Do you understand? And Prime Boy is not inside where the guy give up. And thank God Adura said there was a fight. And Wunmi never mentioned there
There was a fight.
And Wunmi never mentioned there was
And instead of Wunmi to say there was a fight, ó wá di pé I'm in the toilet, I'm in the kitchen, I'm in the roofing.
Yes. So that one is negligent at one time. So now, one thing I would just advise is that Prime Boy should come out and speak because they want to divert their attention to Prime Boy, which is not at that thing that happened at home. So it's better for Prime Boy to come and clear the air now. No matter what they might have promised Prime Boy that don't say that all we woman, wọ́n lè tẹ̀ pé àwọn máa fún ẹ ní so many things wípé lọ sọ báyìí, but at the end of the time.
Say the truth, nobody will listen to you anymore. This is the best time for Prime Boy and Prime Boy mother to go and meet Prime Boy and talk to him very well. He should come out and say the truth because they are putting everything on him now. So that's what me I will say concerning. And those people, I'm at Papariano, like I love this Papariano is operating, is bringing women forward to the light, and I enjoy that. They can't say anything because Wunmi is so wrong. How can they not come and administer a drug and you don't know anything about what was given to your husband? That means they only care about Mohbad money, they never care about his life.
That's it.
If they care about his life, the man you said you love, the man you said owns the child, the man that cater for you, give you everything you need. So is at the time you can't help me out. No, I, to my own best of knowledge, Wunmi is only there for the money, it's not for the love.
Thank you very much. God bless you, my sister. Thank you, thank you for your message. Ẹ ṣé gan. Thank you for joining us tonight. So we're trying to say goodbye for tonight. Deborah, round up speech, please, so that we can go. I'm traveling tonight. Is Deborah there? And then Oyin Ẹni Ayomi, round up speech. Bombo.
Ẹ jọ, ẹ DM mi ní nọ́mbà yìí, olórí. Ẹ DM mi ní nọ́mbà yìí.
Okay. My number is. Can I give you my number?
Ah, mi sí pẹ̀lú second phone.
Okay, I will. I will.
Ẹ DM mi.
I will. Deborah bá mi DM wọn. Oyin Dàmọ́lá. Oyin Ẹni Ayọ̀mí bá mi DM wọn. Ó ti yẹ. Ẹni Ayọ̀. Ṣé wọn náà sí ń bẹ̀ ni?